Ọba gbogbo akéwì, mo dé o. Ẹni gbọ́fá ò mọ̀fà, ẹni mọ̀fà ò gbọ́fá, ẹni gbọ́fá tó mọ̀fà ò mọ̀pọ́fà ń tani lọ́fà. Bá a bá gbọ́fá, bá a bá dọ́fà, falafala là á jìfà lára àwọn èèyàn tára Ọ̀fà ta lọ́fà nílùú Ọ̀fà, nítorí Ifá nìkan oṣù la fi ń yọfà lọ́fà. Mo dé o. Oṣù 6 péré ni mo fún President Bola Ahmed Tinubu ni mo fi dákẹ́, tí mo fọwọ́ lérán, mò ń wòye Olúwa. Ṣùgbọ́n ìlẹ̀kẹ̀ mọ́jà lé mọ́jà ta, ó di dandan, ibìkan ni ìlẹ̀kẹ̀ ó padà já sí. Tá a bá fogún ọdún pilẹ̀ wèrè, ó ṣàyẹ kó jájà lọ́jọ́ kan ṣoṣo. Tá a bá wòye bí Nàìjíríà yìí ti ń lọ, kò yẹ kí n lógún ọdún, kí n lo 30 oṣù kí n tó ṣèkìlọ̀ fáàrẹ̀ wa lèmi fi wí. Odò tó bá ṣàṣojú ẹni kún kò yẹ kó lè gbé ni lọ. Èèyàn sáà ló gbé kòkòdé gbódù kó tó dẹni ẹbọra. 21 albums ni mo ṣe tí mo fi campaign fún President Bola Ahmed Tinubu. Mi ò gbowó, n ò gbòbì, kò sí sẹ́ni tó pè mí sí kọ̀rọ̀ fún mi ní nǹkan kan. Ọ̀gangan ọ̀nà lálákẹ́ sọ. Àṣeyege President Bola Tinubu láyé gómìnà ni mo rí ló jẹ́ kí n faraya campaign fún Bọ́lá. Bí mo ṣe wòye ọ̀rọ̀ campaign, tí ò bá wá rí bẹ́ẹ̀, kò yẹ kí n fọwọ́ lérán lásán, ó yẹ ká lè ṣèkìlọ̀ fáre. Àṣeyege Bọ́lá ló jẹ́rú wa lógún kó lè yege lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọba gbogbo akéwì, yes, èmi èdè bá bá èdè, ọ̀rọ̀ bá bá ọ̀rọ̀. Èmi tí mo wọkọ̀ agbọ́njágbọ́n agbọ́n po, mo kágbọ́n, mo kágbọ́n, mo gungi àgbọ̀n rèé kágbọ́n àtagbọ́n àtagbọ̀n. Bálá ìgbọ́ràn ò bá gbọ́n, ṣé wọn ajẹ́ fagbọ̀n kó lórí agbọ́n àwa tagbọ́n tagbọ́n tọ́gbọ́n agbọ́n fi pín. Ìmọ̀ ìjìnlẹ̀ èdè ń bẹ lẹ́nu ọba gbogbo akéwì tí ó bẹ̀rù ẹ̀wọ̀n. Òró là á fowódó fódó, òró là á fowódò fódò, òró là á fodò ló ń pe tu ní Yemẹtu. Ọba gbogbo akéwì, yes, èmi àràmọ̀ǹdá akéwì tí ò ṣe dúnkokò mọ́ ní dún o. Kò ìwọ̀lú baálẹ̀ ń ṣàyẹ̀wò, ṣé yóò dé ni àbí yóò sùn ni? Bí mo dé ogun ni, bí mi ò tètè dé ìjàngbọ̀n. Òjijì fìrí mo dé, ọmọ mi lù jìnjìnjìn, jigan jigan, jigo jigo, akófàárín fàsápò oníjoyè ọba múlẹ́rìn pinpinpin. A kì í bínú olú orí ló ní ẹgbẹ̀mí towótowó. Igba ojúlé ló wọlé aró, igba ọ̀nà ló wọ́ ẹ̀dẹ̀. Àpáàdì tí ń bẹ lára ògiri, ògiri tèmi ní í ṣe. President Bola Ahmed Tinubu, kí ló dé o? Kí ló dé tó ń gbogbo tutù tó dúró tiiri tí ò yẹ bó ṣe yẹ ó lọ? Ebi ń pọmọ Nàìjíríà, ìlú òsì fararọ. Subsidy ti dá wàhálà sọ́pọ̀ èèyàn lára. Ohun gbogbo ló gbówó lórí ní Nàìjíríà. Lójúmọ́ lójúmọ́ lógúnlọ́gọ̀ èèyàn ń kú sáá. Ẹni ebi pa kúò ló ń kà. Ẹ̀bùn àkọ́kọ́ tí wọ́n fi dá gbogbo ọmọ Nàìjíríà lọ́lá lọ́jọ́ swearing gan ni subsidy. Ó burú jọjọ, ó kù àyà. Ọ̀pọ̀ ló yẹ ká ti ṣèpèsè fọ́mọ Nàìjíríà ká tó kéde subsidy rárá. Wọ́n ló yẹ kí palliative ó ti wà. Wọ́n ní bí ẹni wípé ẹ wọlé tán, ẹ kéde ibi fún tẹrú tọmọ ni. Sẹ́ẹ̀sì mọ̀ wípé olóṣèlú kò sì ní lè bí kóṣó kó lágbára bí àrọ̀nì kó hùwà ìbàjẹ́ lórí àléfà. Èmi ọba gbogbo akéwì, wọ́n gbalẹ́gba orin. Olóṣèlú kan bá sì jẹ́ni tí wọn ò fẹ́ràn ṣùgbọ́n tó ń ṣe rere, ọba akéwì ó forí yòǹbó ẹ̀kọ́ tán bí àwa ó forí gbéga. Kò sólóṣèlú tó lè dúnkokò mọ́rú wa. A ti fẹ̀mí lakú kígbà tó ju ogún lé. Tẹ́ ẹ gbàgbé 47 days ìjọba Buhari fi tì mí mẹ́wọ̀n Àbújá lọ́jọ́sí. Wọ́n ní mo sọ̀rọ̀ síjọba ní taya tọmọ tàbúrò ni wọ́n tì mọ́lé. Wọ́n ní mo gbéná wojú ìjọba Buhari, wọ́n ní mo gbéná wojú àwọn mínísítà bàbá. Èmi náà ni èmi adira oko bí ẹni rogun ayakoko ònàkí ajímútábà oògùn. Èmi tí mo gbà sámì, mo fọmọ ó dórin tí bí n bá ń bá ọ ṣeré kò ní mọ́gì ọjẹ́. Èmi á sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, ọlọ́rọ̀ bá gbọ́, kí ni bàbá ọlọ́rọ̀ yóò ṣe fúnrú wa? Èmi àfòdodo ọ̀rọ̀ gúnmọ́láyà bí ọkọ̀ ọkọ̀ sọ́jà, ọkọ̀ òṣèlú dé. Èmi ni jagunjagun jagunjagun tí kọmọ nígbà yà ha. President Bọ́lá Tinubu, oṣù òmìnira rèé, ẹ jẹ́ kọ́ ọmọ Nàìjíríà ó gbòmìnira tuntun. Ẹ bá wa sí bọ́dà, ẹ jẹ́ kó oúnjẹ ó pọ̀ ní Nàìjíríà, ẹ jẹ́ kó oúnjẹ ó dé. Ebi ń pa gbogbo ọmọ Nàìjíríà gidi.
Ẹ bá wa ṣe meeting pẹ̀lú ogunlọ́gọ̀ iléeṣẹ́ tí ń tó ń jẹ ní Nàìjíríà, kóúnjẹ ó lè pọ̀, kóúnjẹ ó lè búrẹ́kẹ́. Ebi ń pa wá o. President Bọ́lá Tinubu, àwọn èèyàn ti ń bú mi, wọ́n ti ń yẹ̀yẹ́ mi. Òótọ́ ni pé nínú òfin nínú ọ̀la lọ́mọ pàǹdọ̀rọ̀ ń dàgbà. Kò yẹ kó jẹ́ pé nítorí ọmọ Nàìjíríà tí wọ́n fi ń ṣe ọbẹ̀ ọ̀hún, kó jẹ́ pé láyé ìjọba Tinubu wọn ò lè padà jọbẹ̀ ọ̀hún mọ́. Ẹ̀yin ẹ lọ FMC ní Ìdó Èkìtì, Federal Medical Center tí ń bẹ ní Ìdó Èkìtì ni mò wí. Ẹ lọ Teaching Hospital nílọrin, ẹ̀yin ẹ lọ General Hospital Ilé Ifẹ̀, kẹ́ lọ UCH Ìbàdàn, kẹ́ wo báwọn èèyàn ti ń kú lọ kánrin kése. Ẹni ebi pa nínú wọn ò ló ń kà. President Tinubu, ẹ jẹ́ kíjọba yín ọ̀ràn tẹrú tọmọ lọ́wọ́. Ẹ jẹ́ kóúnjẹ ó lè pọ̀, kóúnjẹ ó lè búrẹ́kẹ́. Ẹ jọ̀wọ́, strike ò gbọ́dọ̀ wáyé mọ́ o. Ìmọ̀ ọgbọ́n tẹ́ ẹ bá ní ní kẹ́ lò kẹ́ fi dá strike yìí dúró. Gbogbo ọpọlọ tẹ́ ẹ bá ní ni ẹ lò kọ́mọ Nàìjíríà ó lè gbáyé ìgbádùn gidi. Àṣeyege yín làwa ń fẹ́ o. Ẹ jẹ́ kínú gbogbo ọmọ Nàìjíríà ó dùn. Apá kìíní rèé, ìkìlọ̀ lásán ni mo fi ṣe. Èsì ayọ̀ lèmi ń retí. Kápá kejì tó gbóná yáyáyá ó má bàa jáde. Bó bá jáde, ó lè lágbára yéye. Ìdí rèé tí mo fi ń kìlọ̀ gbáà.